Àwa la gbé jẹ́ fún ọrùn ẹ̀. Ìpín ọ̀tọ̀ọ̀tọ̀. Ìpín oníkálukú yọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ṣe bí ológbòjò rọra ló gbà.
Ó jẹ́ rọra ló gbà.
Ológbòjò rọra ló gbà.
Rọra ṣe.
Ìgbà lè gbà ní ẹ̀.
Ó lè gbà
Ó bá rò ó bó ti tọ́. Agbọ́n bí ayé náà kó wá wí wá sọ agbọ́n bí owó sí ẹ̀. Ìyàn ogun kẹ́dẹ̀rẹ́ òun wa máa jóni lọ́wọ́ fẹ́lifẹ́li. Òun bá ṣe ló má bá o ẹ̀ bọ̀dá ẹ̀. Ẹ̀dúdú ń fàjò kò rántí pòun onílé.
Àṣẹlẹ̀ bàbá.
Ẹ̀dúdú fàjò yẹ́ o kò rántí o.
Ẹ wá
Kò rántí pòun onílé o ẹ̀. Ẹ wá wá bùkún ẹyẹ. Èṣù kò ní fúnre ní nǹkan kó má fi gba nǹkan.
Alákìsànjó lóró ẹ̀.
Ológbòjò rọra ló gbà.
Ológbòjò rọra ló gbà.
Ológbòjò rọra ló gbà.
Ológbòjò rọra
Ìgbà lè gbà ní dànù.
Ìgbà lè gbà ní dànù.
Ìgbà lè gbà ní dànù. Mo sáré títí mo sáré. Mo sáré. Àwọn ilé ayé, ayé tí ó rè bí kan o.
Ayé tí ó rè bí kan.
Ológbòjò bá bẹ́ lọ́bì kan yóò rọra.
Rọra ló gbà.
Kí ló ń ṣojú ẹ̀ báyìí?
Àyà mi ń já.
Ayé ń já fún kíni?
Mi ò mọ nǹkan náà, àyà mi kàn ń já ni. Baby, ṣó ṣọ́ọ̀pù daddy máa like mi ṣá?
Àbà, ó tún padà sẹ́yìn. Jẹ́ n fi kan yé ẹ. Anything tí bá like, òun ni daddy máa ń like. Anything tí mo bá fẹ́, òun ni daddy máa ń bá mi fẹ́. So you don't need to be scared, okay?
So you are sure he's going to like me?
100% sure.
Okay. But ṣé mo wà okay?
You're looking gorgeous.
Èmi ológbòjò bàbá egúngún. Lómi lómi sọ̀nà ìlọrí àmúdòdàyà.
Welcome to my room. Dad, she's here. Ewa, meet my dad.
Káàbọ̀. Àti ń retí ẹ, ṣé dáadáa ló dé? Ìwọ, bá mú lọ sí yàrá ọ̀dọ̀ ẹ̀. Tó bá tó bí 3 hours, kó padà wá.
Okay, sir.
Ẹ má bínú sá o. Kò yé mi ni o. Torí ẹ̀là lọ̀rọ̀ àti wípé ẹni tó bá ti ṣọdẹ rí, á mọ ẹsẹ̀ ò lọ níbẹ̀ o. Ẹ wò mí dáadáa, a kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀.
Abẹ tí èmi Ológbòjò fi fá orí igun tó mọ́ kò ní dorí àkàlà ká wá sọ pé abẹ náà ò mú mọ́. Bèrè bá ń sẹ̀, òjò kì í rọ̀. Òjò bá ń rọ̀, ẹyẹ kì í ké. Tẹ̀lé mi.
Èrè ò lè máa ṣe kójó máa rọ̀. Àṣegbé. Òdúdú sóde dọ̀rọ̀. Bíná bá ń jólókò abẹ́rẹ́ lé.
Àyìndé.
Dad.
Kí ló ṣe ẹ́? O kàn wá líkì mọ́ yàrá, kí ló dé tó wá sí living room?
I'm fine. Mo okay, mo kàn fẹ́ dá wà ní. I'm doing good.
Ìwọ wà okay.
Yes, Dad.
Ìwọ tí mo mọ̀ dáadáa. Dúnà, ṣé kì í ṣe torí ọmọ ẹ tí mo pa jẹ yẹn?
Èwo nú wọn sà?
Èyí tí mo ṣe pa jẹ tó ń lénu belebele báyìí.
Ìyẹn má ti kúrò lọ́kàn tèmi, àgbà tí wọ́n á sọ ń sìn.
Ìwọ gbé kúrò lọ́kàn, ìwọ tí mo mọ̀ dáadáa. Okay. Tó bá jẹ́ o ti gbé kúrò lọ́kàn, Yà lọ football match in living room. Chelsea Arsenal wà lọ.
Daddy, bọ́ òun mi wò, mo kàn fẹ́ wà nílé ni. I just want to be alone.
Are you sure?
Yes, Dad.
If that is the way you feel, let's go.
That's my dad.
He's my son and he's lovely. I'll see you later.
All right, Dad.
Yeah, be good.
Okay.
Bíná bá ń jólókò abára lé. Mo ṣàgbé sórí. Lọ́kọ́ tí ìrẹ̀lẹ̀ àná rẹ̀ bá lọ lórí.
Sincerely speaking, tó bá ní pé kò bí mi, máa ní pé kò dá àgbálẹ̀ tiẹ̀ àbí kí dáàdì fún ẹ ní flat ẹyọ kan.
But why tó fi ń sọ̀rọ̀ báyìí?
Because you're a grown up guy.
Ah ah. Ìwọ mọ̀ pé ọmọ kì í dàgbà lójú àwọn òbí ẹ̀.
But táwọn òbí bá rí pọ́nmọ yẹn ti tó lọ́kọ, wọ́n máa ń fún ní ọkọ ni.
Hey, enough of this discussion. Ìdí tí a fi wá sọ́tẹ̀ ìkọlélẹ̀.
Kò kí ló tó fi ń pé anytime tí bá mú ẹnu bà kò dá wà kò ní freedom ara ẹ̀, you're always nagging. Why?
Oh, I am nagging.
Yes.
Mi ò mọ̀. Ó ṣe tó sọ fún mi. Check out tó bá di àárọ̀ ọ̀la. Bye.
Baby. Oh, Oriyomi. Baby, I didn't. Baby.
Dad, every other representatives were asked to be quiet.
Yeah.
Nígbà tí mo parí presentation mi.
That's good. That's good. I'm proud of you. I know you have the potentials. You know, I know you're going to do better anywhere. That makes you a genius.
I'm so proud of myself.
And yeah, that makes me a proud father too.
You can say that again, Dad. Ó kàn máa ń dùn mí pé ẹ lè swim mi ni.
Meaning?
Màá gbé yín lọ pool ni. You know that's the best exercise.
I dare you don't know the best exercise. Taking me to the pool does not give me good exercise.
Huh?
Give them to me in different shapes, different sizes, then you will realize the kind of exercise they are in.
Mm.
Okay?
Ológbòjò, Bàbá Oríyọmí.
Emire.
I understand.
Yes. So let's toast to the success of the contract.
For sure.
Thank you. It's my son, he's lovely.
Àwa la gbé jẹ́ fún orí wa yóò padà sọ̀rẹ́. Yóò padà sọ̀rẹ́. Àwa la ò gbé jẹ́ fún orí ẹni yóò padà sọ̀rẹ́. Orí ẹni bá a ti ń bọ̀ ayọ̀pín lọ́rùn ẹ̀.
Ah, kí ló dé? Mo lè kọ́ lójú bí pé náà èèyàn fẹ́ lọ miss flight ẹ̀.
Wo ibi tá à ń lọ wà very very important, and again ó máa jẹ́ kó wà more secure in our relationship, so kó fọkàn ara ẹ balẹ̀.
Anyways, I'm not even ready for any surprise. Because ọ̀tọ̀ ló ra beautiful dress yìí fún mi. Ó tún wá insist pé òun ní kí n túbọ̀. I hope it's not what I'm thinking.
Kitan, get into the car, let's go.
No, with this guy.
Wọlé já lọ.
Okay.
Ìpín ọ̀tọ̀ ìpín oníkálukú yọ̀tọ̀ọ̀tọ̀ Ọlọ́run ṣe bí ológbòjò rọra ló gbà.
Ó jẹ́ rọra ló gbà.
Ológbòjò rọra ló gbà.
Ológbòjò rọra ṣe.
Ìgbà lè gbà ní ẹ̀ ó bá rò ó bó ti tọ́.
Ó lè gbà ní dànù.
Baby, what's happening? I'm nervous. You told me your best friend.
Yeah, I'm his best friend. I'm also his father.
You can see I'm not lying. But this is what you wanted.
Yes, I know, but I met your house.
Kitan, don't make me regret doing this.
You won't regret anything. What's your name, my girl?
Dad.
You're welcome to my house.
Yes, good afternoon, sir.
Good afternoon. What's your name?
I am Kitan.
Kitan. Olaoluwa Kitan. That's cool. Boy, you can go.
Okay.
Babe, are you leaving me?
Kitan, you'll be fine with my dad, okay? I'll be back.
Babe, are you kidding?
Kitan.
Yes, sir.
Àáké ní gégi kégékégé.
Làlà ní lagi kàkà ìkàkà, ológbòjò ní bàbá eégún, tìrì bá sẹ̀, òjò kì í rọ̀, bójò bá ń rọ̀, ẹyẹ kì í ké. Kì í tán. Follow me.
Lọ́kọ́ tí ìrẹ̀lẹ̀ àná rẹ̀ bá lọ lórí. Ológbòjò. Bàbá egúngún. Mọ̀tìmọ̀tún kálámù mọ̀sí kakọ̀ gbẹ̀ngbẹ̀yà mo fi gbógun bọ̀ wádìí ọmọ alápò tí ń tàbí lọ́gọ́dọ̀ lójú ogun. Mo ti dòdì díẹ̀.
Now, gbogbo tí bá ti ń bá ẹ sọ ni kò máa ṣe. Bọ́ aṣọ ẹ, kémi náà bọ́ tèmi, ká bẹ̀rẹ̀. Okay.
Mo sáré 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 mo bá yé. Mo rìn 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 mo bá wọn àgbàlagbà mọ́ mi pọ̀.
I'm not happy. Ṣé kò tó torí ni? Ojoojúmọ́ lẹ́yìn sọ fún mi pé kò sí kankan. But my friends keep telling me there is something.
Sórí ọmọ gidi kò ní believe àwọn ọ̀rẹ́ ẹ̀ kó dẹ̀ rò pé irọ́ ni bàbá òun pa fóun. Kò possible.
No, Daddy, I believe you. Àmọ́ kò gbúdọ̀ máa lọ báyìí. Àbí ó ní nǹkan tí mò ń ṣe tí mi ò mọ̀ ni?
Àyìndé, kò sí nǹkan kan tó ń ṣe tó wrong. Everything you're doing is right. Nǹkan tí wọ́n kàn ní láti ṣe ni pé relax, give yourself some time. At the right time, èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀, I remain your father. The right woman will come. Ẹ dẹ̀ click, connectivity yẹn á dẹ̀ work. Bam, then you're happy.
I really hope that happened very fast. Torí ó ti ń sún mi.
Very soon it will happen. You know what I want you to do for me now?
What's that?
You will lie down here, sleep like a prince. Wàá sùn bí ọmọ ọba that you are. Right?
That's my dad.
He's my son. He's lovely.
Èmi ológbòjò bàbá egúngún.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán. Kítán ni mo béèrè.
Kì í tán.
Bẹ́ẹ̀ ni.
Àwa náà ti rí kì í tán.
Níbo wá ní Kítán lè gbà lọ báyìí torí Ọlọ́run? Láti àárọ̀ àná mo ti ń try nọ́mbà ẹ̀, kò gbé call mi.
Even me, I've been trying to reach her for the past 5 days now. She's not picking my call. In short, her number is even switched off.
5 days?
Yes.
Ẹ wò, tẹ bá ṣàtìrí kì í tán, ẹ bá mi sọ fún pé mi ò ṣì lórí yẹn o. Kọ́lọ̀ má dẹ̀ ṣe wá ní àánú má dárò síbi oníke.
Tó bá jẹ́ iná lẹ kọ́kọ́ contact ẹ̀, ẹ sọ pé Oríyọmí béèrè ẹ̀.
Ẹ jọ̀ọ́ o, báwo lẹ̀yin ṣe jẹ́ sí o?
Ẹ̀yin má worry, ẹ kàn sọ pé Oríyọmí béèrè ẹ̀. Ẹ ṣé gan ni.
Okay.
Ó dàbọ̀.
Tí n bá ní inú mi ò dùn fún ẹ̀rọ ni mo pa ọ́.
Ó nìkan kọ́ o.
Congratulations once again.
Thanks, thanks, thanks a lot.
Ah, I'm happy for you.
In fact, times three profit tí mo calculate. Òun ni business yẹn yield. Can you imagine? This is huge.
Anyway, náà mo bá ẹ dúpẹ́, ẹ kò lè máa dúpẹ́ pé o ní bàbá gidi. Bàbá gidi tó tọ́ ẹ sọ́nà tí ó dáa, tó dẹ̀ tó fún ẹ láàyè láti lè show skill. Because ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ní àrà tí wọ́n rí bí dá o, kọ́lọ́ má jẹ́ kí àrà gbénu wa dá.
Àmì o, àmì o. Wo legacy tí dáàdi filẹ̀ ni mò ń tẹ̀lé. Àti wípé ẹṣin wájú ni tẹ̀yìn wò sáré.
Don't get it twisted. Kì í ṣe gbogbo ọmọ náà ló ń tẹ̀lé lánàá òbí o. Yes, àwọn pàpà ńlá gí wà náà. But I'm happy for you anyway. Torí wọ ọmọ dáàdi ẹ nìyẹn.
Level 30 àwa báyìí ń sìn ni percentage ni. Tó máa ṣe gétà àwọn tèmi náà máa gé tèmi. Òun la wà báyìí. Ṣíkẹ́ná.
Bẹ́ẹ̀ ṣe máa pín àbí?
Àbẹ́ẹ̀ ni ó ṣe kókó.
Of course, dáàdi máa ti mọ̀ pé wọ́n lè ní lion share now because you are the main man.
Ọ̀rẹ́ mi, já wọlé ká mú nǹkan náà.
But in case owó yẹn bá pín mi náà, mi ò mind o.
Àtọ́lá àtọ́lá mi ṣàbí.
Let's go, ṣẹṣẹ nínú.
Wèrè ò lè máa ṣe kójó máa rọ̀. Àṣegbé. Òdúdú sóde dọ̀rọ̀. Bíná bá ń jólókò abẹ́rẹ́ lé.
Ṣàgbèsóní lọ́kọ́ tí ìrẹ̀lẹ̀ àná rẹ̀ bá lọ lórí. Ọlọ́gbọ́jọ́ bàbá egungun mọ̀tìmọ̀tì.
Guys. Hello. Tomiwa Bakari is my name.
I'm Slimmy.
Slimmy. Hi.
Fola.
Fola. And you?
Ebony.
Ebony. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo fẹ́ disturb yín. I'm sorry. Ẹ meet àwọn ọ̀rẹ́ mi.
Hi.
Hello.
I'm sorry. Oriyomi is my name.
Yeah, that's Oriyomi. Ah, sorry, ẹ má bínú pé mo fẹ́ kọjá àyè mi díẹ̀. Ṣàkọlẹ́jọ́ jókòó papọ̀. Ẹ mọ̀ pé nígbà tí Ọlọ́run dá ọkùnrin, ó dá obìnrin.
Sorry. Actually, we don't sit with strangers. Àti pé à ń dúró de àwọn èèyàn ni kò dé ní make sense kan dé kán bá wa ká ti jókòó tí àwọn èèyàn.
Mo understand, but kò sí stranger kankan bí kankan. Ọjọ́ kan nínú mojú kí a lè mọ́ra látòní náà. I'm sorry.
Uncle, ẹ má worry, ẹ kàn fún 5 minutes. I'm out trending lórí table.
5 minutes. All right, cool. Thank you. Thank you.
Ọmọ Ọlọ́run ló yọ mí, ọṣẹ fẹ́ yí mi. Àwọn ẹ̀ láti bẹ̀rẹ̀.
Ó normal kí obìnrin ṣàkọ.
Akọ yẹn ti ń pọ̀jù, tó bá lọ wọ́ mi, ó máa dùn mí gan-an.
Of course mo lè kẹnu sóbìnrin, ṣùgbọ́n rírí tí mo rí ẹ lọ́jọ́ yẹn. Your face wasn't cheerful.
Ṣebí àwọn ọkùnrin ẹgbẹ́ náà sọ pé ojú tó pọ̀ ràn sìgá, so.
Yes, but I hate embarrassment.
Really? So, ó hate me nìyẹn o. O like me dájúdájú, ọ̀rẹ́ ẹ ló tiẹ̀ sí mi.
Èmi gangan ni mo notice ẹ, mo wá fi ẹ hàn ọ̀rẹ́ mi. Believe me.
It's okay, I believe you, it's fine. Tó bá ṣàdẹ̀ fẹ́ ṣe mí lálejò, èmi máa sọ̀rọ̀. Ọ̀fun gbẹ̀mí, can I get water?
Mo ní kí n sọ tinú mi ni kí ara mi ba lè fúyẹ́.
Okay.
A máa jáde ní ká lọ jẹun. Bọ́dé ń sọ fún ọ̀rẹ́ mi pé n fẹ́ jáde.
Sure.
All right, I'll be back.
Ọmọ, e be like say this nigga go get bar for hand o. Choi, ibi ni màá kú sí. At least my luck is shining again. Big fish in my net. Ah!
Ṣé o ń gbádùn ẹ̀, baby?
Mi mọ̀ pé chicken máa dùn tó báyìí.
Really?
Mo lè jẹ mẹ́rin sí.
Of course. If you want more, you can order.
Are you sure?
Yeah.
Really? Oh. Okay, darling, thank you.
Hi, Fola. Oh, kí ló ṣẹlẹ̀ náà?
Hello. Má bínú. Ẹ bọ̀, kí ló dé náà?
Oh, you can understand now. Traffic one na even weekend.
Wo má dàá lóhùn traffic kọ̀kọ̀kọ̀ o. Cabman tá gbé olórí burúkú ayé àtọ̀hún ni. 2K lájọsọ. Àfi bá ṣe débi tó ń change ẹ̀ pé 4K ló máa gbà ṣá.
Ẹ wá fún ní 4,000.
Ṣé òun wá yẹn?
₦4,000 ṣé o ṣe rẹ ni ₦2,200 la fún, kò ní choice àwọn ní láti gbà bẹ́ẹ̀ náà.
Better, ó yá, ẹ lọ jókòó. Baby. Baby. Baby.
Mo ń gbọ́ ẹ̀ náà, lẹ́yìn pè mí bíi pé mo dákú.
Dẹ̀ ń tẹ fóònù látàárọ̀, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi ni.
Mo rí wọn, mo kí wọn náà, mo sọ àìsí wọn.
Kí ló máa jẹ?
Kí ló máa jẹ bí báwo? Ṣé èní lọ́jọ́ bí ẹ ni?
Ah, má bínú, I didn't see anything bad. Ṣórí bó ṣe sọ pé à ń bọ̀ ń bí báyìí, mo ṣe pọ̀ wọ́n pé káwọn náà máa bọ̀.
You should have told me.
But kò dẹ̀ máa wo wọn ní jẹun púpọ̀, wọn lè ná tó 50K max 49,800. Ice cream, chicken, then wọ́n máa ṣe take away. Babe, yeah?
How far na you been now?
Calm down, mo ń bọ̀.
Ẹ jẹ́ kó gbà kan tó fẹ́, jẹ́ kó gbà.
Thank you. Hey girl, guess what? Baby mi sọ pé kẹ́ order anything. Anything tẹ́ bá fẹ́.
It's okay, it's okay.
Ṣé mo pé mi náà ṣe máa jẹ chicken tí?
Hello, Daddy. Mo ti ṣetán, ṣáà fún mi 2 minutes, màá tó jáde wá bá yín. All right.
Babe, ṣé mo pò ti dà mí lọ́wọ́?
Yeah. Kí ni nǹkan náà?
Why are we in your father's bedroom? Kí ló ṣẹlẹ̀?
Irú question ló ń béèrè lọ́wọ́ mi. My bedroom, my father's bedroom, as far as you are in a house. I'm coming. Ṣùgbọ́n.
Ṣé o ti pàjẹ́?
Ẹ mo ti ṣe, àmọ́ kí ni ìdí tẹ́ fi ń béèrè pé ṣé mo ti pàjẹ́? Àti wípé eléyìí ẹ fẹ́ kí n gbé lọ sí bedroom yín, why?
Ìwọ má worry. Sórí gbogbo ìdí tó fẹ́ mọ̀ yẹn, màá máa sọ fún ẹ later. Ìdí tó fi jẹ́ pé ètò yẹ ká pàjẹ́ ní yàrá ẹ̀ ọ̀tọ̀, ètò yẹ ká pàjẹ́ ní yàrá mi ọ̀tọ̀, mo mọ̀, màá dẹ̀ máa explain ẹ̀ fún ẹ later. But for now, ṣé ìwọ ṣáà ti pa eléyìí jẹ?
Ẹ mo ti ṣe nǹkan tó yẹ kí n ṣe, ẹ tí mo ti múra báyìí, à ń jáde báyìí ni.
O wá tí lè jáde. Wàá padà sí ibẹ̀. Wàá fún mi ní 2 minutes péré kí n fi ready.
Okay. Kò sí wàhálà sir. All right then. Baby.
Oh, sir.
How are you?
Fine, sir. Yes, sir.
Ó ti kí mi lẹ́ẹ̀kan nígbà tó kọ́kọ́ dé.
Ẹ mo mọ̀ sá, ẹ mọ̀, wọ́n máa ní pé nílẹ̀ Yorùbá pé ó yẹ kí wọ́n máa respect àwọn àgbàlagbà, pé ká máa kí.
Bíbí rẹ̀ ò ṣe fowó rà.
Bẹ́ẹ̀ ni sá.
That's good. Yes, ìwọ lè máa lọ.
Oh, okay. Don't worry, that will take care of you.
I'm confused. Take care of
Just chill, you'll be fine, okay? Just chill.
Èmi ni ológbòjò bàbá egúngún. Tí ìrì bá sẹ̀, òjò kì í rọ̀. Tójò bá rọ̀, ẹyẹkẹ́yẹ kan kì í ké. Bọ́ aṣọ ẹ pẹ̀lú ìrọ̀rùn, kémi náà bọ́ tèmi pẹ̀lú ìrọ̀rùn. Ká fi sùúrù àti ìfọ̀kànbalẹ̀ ṣe tí a fẹ́ ṣe. Ó yá.
Níbo ni Fọlárin lè gbé fóònù ẹ̀ sí látàárọ̀ àná? Mo ti pè é more than 15 times. Kò gbé call. This is not making any sense. I think I need to check up on her right away. Káàkiri mi ńkọ́?
Mo ti dòdì díẹ̀. Mo sáré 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 mo bá yé. Mo rìn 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 mo bá wọn àgbàlagbà mọ́ mi pọ̀.
Má bínú Débi, má bínú pé mo fi fóònù disturb ẹ. Àtàárọ̀ àná mo ti ń pe nọ́mbà Fọlá, kò gbé call mi.
Èmi gan ti pè títí tí kò pick call mi. Kódà mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, mo pè dé ẹsẹ̀ pé fóònù ẹ̀ sọ switch off fún mi ni.
Kò dẹ̀ sọ ibi tó ń lọ fún ẹ.
Kò dágbére fún mi o. Ṣe bẹ́ẹ̀ ni tó bá sọ ibi tó ń lọ fún yàn lèèyàn máa mọ ibi tí èèyàn fẹ́ wá sí. And it's so unusual of her.
Anytime tó bá get through sí, jọ sọ fún kó pè mí, kó jọ torí Ọlọ́run kó pè mí.
Alright, kò sí wàhálà. Mo máa jẹ́ kẹ́ mọ̀ immediately tí bá ti reach. Ẹ má panic.
Èmi ló lọ́gbọ́jọ́. Ìrì ò lè má ṣe kójò máa gbin èèwọ̀. Wọ́n jẹ́ tó bukọ bá wọ̀lú ní jìfà obìnrin.
Ọlọ́run, orí màá ló yọ mí o.
Bá wọ̀lú àjìfà
Ní pé baby lọ dágbére lé mi lásán. Ṣé mi ò ti dáràn báyìí?
Máa tó sí ire ni ẹ máa kó
Ẹ tiẹ̀ dúró náà. Ó ṣe jẹ́ pé gbogbo ọmọ tí daddy bá ti súnmọ́, a kì í rí wọn mọ́. Wọ́n kàn máa vanish. Ah, Ọlọ́run, eléyìí kọjá òye mi o.
ológbòjò bàbá òkúta bàrà yìí pé wọ́n jẹ́ ní ọjọ́ ni wọ́n ń dájọ́ bò lórí tí wọ́n ń pè léegun. Kúlódò máa kúlómi lómi ń ta ẹ̀sọ́ ọlọ́gbọ́jọ́ ọlọ́gbọ́jọ́.
Tomiwa, no be so.
Ok, tó bá rí báyìí, jẹ́ ká tó ti bí ìwò. Ṣoṣọ́ pa àwọn obìnrin tó ti date rí, like, ṣó máa ń ṣe dáadáa pẹ̀lú wọn? I mean, are you good in bed? Like, ṣó máa ń gbẹ́sẹ̀ wọn sókè dáadáa? Ṣó mọ̀ pé àwọn obìnrin míì wà tó jẹ́ pé tí o bá kí ń gbẹ́sẹ̀ wọn sókè dáadáa, wọ́n máa padà gbé body wọn láti yà fún ẹni o.
I saw it my life. Kò sí ọmọ tí mo mú lórí bed tí kò sọ pé ó ti tó.
Really?
It's beyond that. Káàdì á máa wò báyìí. Ṣé gbogbo wọn tí mo ti pàdé, ṣé wọn lọ láìkí ní tàn wí yìí ni? Wọ́n náà rò ó náà.
Ṣé daddy mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀?
Kò sí nǹkan tí daddy ò mọ̀ pa mi. Everything.
Alright, if that should be the case, bóyá ká gbà pé ìyàwó ẹ̀ ò tí ì sínú ni, bóyá gbogbo àwọn tó ń date yẹn kò tí ì sí tọ́lọ́ ń pè níyàwó ẹ̀, because èyí tó bá jẹ́ ìyàwó ẹ̀ tó bá ti wà nù á dúró. So let's keep trying. Ọlọ́run á pèsè ìyàwó ẹ̀.
Kí n má purọ́ fún ẹ, ó ti sún mi o.
Ó ní láti jẹ́ kó sú ẹ, kàkà kó sú ẹ wà lọ fẹ́ sùn bọ̀ ni ẹjọ́ máa wá sùn pọ̀, ó ti ìyẹn lè máa fi sùn rán ọmọ.
Ìwà àtàwọn ẹdì ẹ ṣá. But why, daddy? Kí ni big deal? Kí ló dé tẹ̀ ṣe wípé tí bá lọ mo fẹ́ lọ kú ni? Mo kàn fẹ́ spend 3 months, just 3 months, daddy.
Àyìndé, ṣorí kò kàn wù mí kó o tí travel for now ni. I want you to stay around me. That's it.
Daddy, ó dà pé máa ń gbàgbé pé mi kì í ṣe ọmọdé mọ́. Mi ò kì í ṣe ọmọ ọwọ́ mọ́, daddy. Please let me go. I know what's good for me.
Àyìndé, mo mọ̀ pé ó kì í ṣọmọdé mọ́. Mo dẹ̀ ti mọ̀ pé ó ti dàgbà dé level tó yẹ pé o lè make decision fúnra rẹ̀. But I want you to stay around me. Boy, I just want you to be around me.
Ah, this is not cool with me. Àbí? Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni?
No, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Mo kàn fẹ́ kó wà around me. I just want you to be with me. Okay, I know what is going to be cool with you. Tonight we are going clubbing, so that will take the stress out of you. You'll be cool and you'll be happy, okay?
I don't feel like. I don't.
Àyìndé, as your best friend, your closest pal, mo fẹ́ kó dúró, kó má ti travel.
Ẹ fi mí lẹ̀, please. Can I go inside?
Mo ti gbódùn díẹ̀. Mo sáré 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 mo bá yé. Mo ní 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 mo bá wọn àgbàlagbà mọ́ mi pọ̀.
Ah, kí ló dé tó ń fajúro tó kankan láti kan? You don't like my house, right?
Not at all. Your house is very lovely. But mi tiẹ̀ like idea pé ó máa sọ pé kí n wá bá òun lọ́dọ̀ yín all the time.
But why? Why tó ṣe like idea? Kò sí nǹkan tó bá di ń bẹ̀ náà.
Yes, agreed. But why tí o ṣe lè jẹ́ kí n lọ sílé wọn? Ṣó ń gbé mi pamọ́ ni àbí kí ni?
Ah ah, babe, you should know I'm proud of you.
How do I know that? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, jẹ́ kí n lọ sílé yín. Mo fẹ́ mọ daddy, fine, ó sọ fún mi pé o ti lose mom sí, but let me meet dad. At least wọ́n wà alive.
Okay, let's do it this way. Ẹ jẹ́ kí mi ṣe referee láàárín. Mo promise ẹ pé ní ọ̀la òde yìí, èmi ò gẹ́gẹ́ bí ọ̀rẹ́ arákùnrin rẹ, mo ń ṣe ìlérí fún yín pé àwọn adé ilé wọn ní ọ̀la, ó dẹ̀ máa rí daddy ẹ̀ live and direct.
Tọ́míwá.
Don't tell me why me. Anything tó bá ti máa múnú bí ìbẹ̀dùn, òun ló yẹ kó jẹ́ dùnú èmi àti ẹ̀.
You see?
Ó dà pé ti plan ẹ̀.
Ah, plan anything.
Kò ń sọ̀rọ̀ planning, ṣebí ìwọ náà wà bí òbí tí ẹgbẹ́ yín ẹ̀kọ́ láti sọ. À ní nǹkan tá à ń ṣe lọ́la, so jẹ́ ká délé yín náà. So ṣé wàá jẹun sìn?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kó mọ̀ pé mo mọ́ná dà o.
Kò sí nǹkan tẹ́ fẹ́ fún mi tí mi ní jẹ.
Just watch out.
Ó láì kó jẹ kú.
Èmi ló lọ́gbọ́jọ́. Ìrì ò lè má ṣe kójó ń bá gbé ewu wọ̀.
Jọmílójú, are you fine?
Oh, okay.
Ṣé kìí ṣe pé ojú ti ń tìyàwó ẹ sílẹ̀ báyìí?
Èmi náà rí bẹ́ẹ̀.
Mi ò tijú, èmi gan lè wait láti meet daddy.
Are you sure?
Yes, no. I'm serious.
Ẹ̀wọ̀n ní mọ́tò wọn lágbọ́ tó dún lẹ́kọ̀ọ́ ẹ̀ mo ṣe ọ̀pọ̀ tí.
Daddy náà ló dé. Ẹ káàbọ̀ sá.
Welcome, sir. Fine, sir.
That's my dad.
Obviously, ẹ jọra yín gan.
Yomi,
Sir.
jẹ́ kí n rí ẹ.
Okay. Come in.
Ẹ rà sir.
I'll be back.
Okay.
Anything the problem, sir?
Yes. Have you laid with her?
Are you happy now?
Of course I'm fine. Oh, okay. But ká má parọ́, daddy àti Oríyọmí jọra wọn gan-an. Ah ah, àfi bíi twins.
In fact, like father like son la máa ń pè wọ́n. Because tó bá rí wọ́n máa ń ṣe gan-an, ó máa rò bí ọ̀rẹ́ ni wọ́n ni.
Ṣé ìdí tí ẹ fi pè mí jáde nìyẹn?
Oh, yes, yes.
I'm not in the mood for any talk right now.
No, you don't talk to me like that now. Answer me straight. I'm still talking.
Olúwa, jọ mi lójú, ẹ jẹ́ á máa lọ.
Why? Kí ló ṣẹlẹ̀?
Please, let's go. What happened?
Ọmọ ìdẹ́fẹ́ kí inú bí mi.
Iná ní gbaṣọ lára ewúrẹ́.
Èmi ló lọ́gbọ́jọ́.
Ẹ̀yin tó láyé, ẹ má fi iná jó mi.
Ìrì ò lè má ṣe kójó ń bá gbé ewu wọ̀.
Ọlọ́run, ẹlẹ́dàá mi o,
Ọjọ́ tó bukọ bá wọ̀lú ní jìfà bìrì.
kí ló gbaṣọ lára mi báyìí?
Ọjọ́ tẹkùn bá wọ̀lú àjìfà. Àtọ̀tún àtòsí ìrẹ́jẹ bá kó wá o.
Mo múra, mo múra, mo mú jẹ. Mo múra, mo mú jẹ kí n tó múra. Mo múra, mo múra làparò ó ké. Mo múra, mo múra, mo mú jẹ. Mo múra, mo mú jẹ kí n tó múra. Mo múra, mo múra làparò ó ké. Mo múra, mo múra, mo mú jẹ. Mo múra, mo mú jẹ kí n tó múra. Mo múra, mo múra làparò ó ké. Mo múra, mo múra, mo mú jẹ kí n tó múra. Mo múra, mo múra làparò ó ké. Mo múra, mo múra, mo mú jẹ. Mo múra, mo mú jẹ kí n tó múra. Mo múra, mo múra làparò ó ké.
Irú àlá wo lélẹ̀? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, I want a clearer vision of this dream. Níbikíbi tí bàtà bá ti ń ta Oríyọmí lẹ́sẹ̀, Olúwa, ẹ fi hàn mí. Ẹ fi hàn mí, Olúwa.
Ni mi, ara ni mi, daddy. Daddy, ẹ jọ̀ọ́.
Mo múra, mo múra, mo mú jẹ. Mo múra, mo mú jẹ kí n tó múra. Mo múra, mo múra làpárò ké.
Daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́, ó jó mi. Daddy, ẹ jọ̀ọ́.
Olúwa, I thank you. Olúwa ẹ ṣé. Ọlọ́run alágbára ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo yìn ọ́ lógo. Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́, mo yìn ọ́ lógo. Ẹ̀mí mímọ́, ogun tó bá ti ṣẹ́ lẹ máa fi hàn. Olúwa mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ti fi hàn mí báyìí. Ẹ má ṣe jẹ́ kó gbére mọ́. Ní orúkọ Jésù mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo gbé orúkọ yín ga. Bàbá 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 o, bàbá bàbá o, ẹ ṣé o bàbá, ẹ ṣé Olúwa. Ọ̀rẹ́ mi, bí mo ṣe lálàá yẹn nìyẹn. Ó dẹ̀ mọ̀ mí, mi ń dédé lálàá síyàn. Gẹ́gẹ́ bí ọmọ ẹ̀mí tí mo jẹ́, mo fẹ̀mí ṣọ́nà. Mo wá rí i pé inú ìgbèkùn ayérayé lóríyọmí wà.
Inú ìgbèkùn?
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó bá ní péyàn wà nínú ìgbèkùn, bóyá ẹni ẹ wà nínú ìdè, yálà ó ń ṣàìsàn tàbí nǹkan ṣe. But boyfriend ẹ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, mo sì rí ìwà tiẹ̀ náà, kò sí nǹkan kan tó ṣe.
Wo nǹkan tí ò yé wọ̀ nìyẹn. Kò ń ṣe gbogbo èèyàn tó lójú ló fi ń ríran.
Òótọ́ dẹ̀ ni o. Ṣé wàá rí ọ̀rọ̀ báìbù yẹn ló máa tẹ̀lé, tó ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì ẹ̀ yà á tọ́jú ẹ o.
Ọ̀rẹ́ mi, ibi tó sọ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Má worry, mo mọ nǹkan tí màá ṣe. Kí ló fẹ́ jẹ?
Kó tó lọ sóúnjẹ, má gbàgbé pé mo là ń jáde o. Bàbá ti jẹun tó ń sìn á lọ. Mi ì dẹ̀ fẹ́ kó sọ pé o ò lọ o. Máa ní ṣọ́ọ̀ṣì yá, ṣọ́ọ̀ṣì yá o.
Kò sí wàhálà, tí ò bá ṣàṣìṣe lè jó, màá tẹ̀lé ẹ lọ.
Yá ṣọ́ọ̀ṣì.
Wàá ṣáà jẹun náà.
Máa jẹun.
Mo ń bọ̀.
Jọ mí lójú. How are you doing?
Mo wà okay. Nítorí nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Anyway, mo fẹ́ kí o wọ yàrá tẹ̀lé mi nísìnyí báyìí.
Èmi ò mọ nǹkan tẹ́ ń sọ sá. Mi ò lè fẹ́ mọ̀, but don't dare me, sir.
Baby, I'm so sorry for keeping you waiting. I'm going to try to get few of my things.
It's okay, baby.
Bó ló ń lọ tí ó di ẹrù kàkà kòkò báyìí? Anyway, that's besides the point. Sọ fún kinní tó dúró yìí ní kó tẹ̀lé mi wọnú yàrá lọ báyìí báyìí báyìí.
Daddy, mi ò lè sọ fún kó tẹ̀lé yín wọnú yàrá. I'm sorry.
Ah ah, Oríyọmí. Mo ti sọ fún pé tá a bá dénú ilé yìí kó má sọ anything.
How dare you? How dare you set my son against me? Èmi ń pàṣẹ fún ọmọ mi, ìwọ ń sọ fún pé kó ṣe otherwise. Who are you?
Olúwa ni ìmọ́lẹ̀ mi àti olùṣọ́ mi. Ta lèmi yóò bẹ̀rù? Let's leave, Oríyọmí.
Yes, let's leave.
Let's go, let's go. Let's leave.
Ológbòjò bàbá egungun.
Alọ́ mo ń gbóná, oníkọ̀lọ̀ gbé yáná.
Èwo ló tún sọ yìí báyìí? Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Ó gbọ́n nǹkan tí mo sọ fún ẹ ni. Mo ní pé mo ti mú Oríyọmí kúrò lọ́dọ̀ daddy ẹ̀. In fact, kí n tó kúrò nílé lọ́jọ́ yẹn, kò sí irú Sam tí mi ò kà tán. Ìgbà tí mo dẹ̀ débẹ̀ tán, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó jẹ́wọ́ ara ẹ̀.
Ìgbà ara là búra, ìgbà ogun là jagun, ìgbà eré là ń ṣeré, ìgbà ayọ̀ là ń jó là ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ìgbà ogun lẹ́wà yìí o, ó ní láti lọ mú Oríyọmí kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tó wà, kó mú sí àkàtà ìwọ tó yẹ pé ò lè ṣe kó má gbàdúrà ṣẹ́jú ṣẹ́jú. Nítorí ògiri tó bá lanu lálámù lè wọ̀ ọ́. Ó ní láti act fast kó lọ mú kúrò ńbẹ̀. Ah! Ó léwu o, lọ mú kúrò ńbẹ̀ o.
I thought he's your best friend.
That was then.
Kí ló mean by that was then? Daddy ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ tí gbogbo wa mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ní, like ẹ dàbí ìgbín àti karahun. Kí ló ṣẹlẹ̀? Are you sure you're fine?
I'm fine, ẹ jẹ́ n sọ̀kan fún yín. Anything tí bá ń ṣe lọ́wọ́ báyìí, ẹ ṣáà kàn mọ̀ pé the right thing ni mò ń ṣe.
Ẹ ní sọ̀rọ̀ Oríyọmí, lóòótọ́ ni ò kì í ṣọmọdé, a dẹ̀ lè decide fún ẹ. But mo ṣì need àti béèrè question yìí. Are you sure you are doing the right thing?
I'm 100% sure.
Hey, ọmọ sori mo ṣe understand pé ilé ayé ta wà kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ o. So Oríyọmí lè kúrò nílé lọ́dọ̀ dad kí o lè máa sọ pé
Pẹ̀lú bó ṣe close.
I still can't believe it.
Tọ́míwá, o ṣáà lè sọ pé o gbàlejò.
Eh? Ah, Olúwa ló nílẹ̀.
Àti ẹ̀kún rẹ̀.
Àti ẹ̀kún ẹ̀.
Àbùṣebùṣe.
Daddy, a lè fẹ́ kọ́ tọ́nà fún yín. Tó bá jẹ́ pé ó wà nulẹ̀, of course a ti máa pè jáde sá.
Oh, you shut up. I wasn't talking to you. I was talking to him. Boy, where is my son?
Sir. Ẹ sà, nǹkan tí mò ń gbìyànjú àti sọ náà ni pé ìgbà tó ń ṣàlàyé pé ìgbà mi.
Tomiwa, you don't lie to me.
Sir.
Eyín tí ajá fi ń bọ́mọ ẹ̀ ṣeré ló fi ń gé jẹ. Tell my son to come out here now.
Ẹ sà, nǹkan tí mò ń ṣàlàyé.
Oh boy, if I do not see my son in the house in 7 hours, I'll kill you.
Sir.
I will kill you.
Yes, sir. Nǹkan tó tí mò ń tọ́ la. Sir. No, sir, I'm not saying anything, sir.
Alpha. Ṣé dáàdì ti lọ?
Wo bí Oríyọmí, Oríyọmí, èmi ò mọ̀ pé daddy ẹ̀ burú báyìí. Tó bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ ń ta, kí ló dé? Tó bá jẹ́ pé wọ́n yọná lẹ́nu ni, mi ìbá pé wọ́n Ṣàngó.
Ẹ Oríyọmí, sórí alùbàtà kì í dárin. Please, beg of you, kọ́ ra kó ẹrù ẹ, you know. Àwọn nǹkan tó kó wa náà rí lè pọ̀. Padà sọ́dọ̀ dáàdì, mo fi Ọlọ́run ọba bẹ̀, please.
Ah, Uncle Tomiwa, ṣé nítorí ọ̀rọ̀ dáàdì kò lè tó yẹn náà.
My darling, ó le jù bẹ́ẹ̀ lọ. Sórí anything tó bá ti ní ṣe pẹ̀lú ikú, tó bá ní ṣe pẹ̀lú pé èèyàn fẹ́ pa mí, téèyàn ti ń lérí ikú mọ́ mi, mi ò kí máa ń gamble at all. Understand? Because mi ò lè kú lẹ́ẹ̀mejì. Understand? Ó léwu gan, please.
Ṣé ó tiẹ̀ rí èmi? Èmi máa ń gbé orí tèmi, mo máa ń gbé pamọ́ ni.
Ṣé bí o ti rí bẹ́ẹ̀ yẹn, Oríyọmí? Òun náà ni mo yẹn sọ fún ẹ sìn pé kó yẹ ká máa lọ sọ́dọ̀ mi tó refuse. Ṣé o ti tán sìn?
Oh, ó tiẹ̀ ti sọ yẹn fún tẹ́lẹ̀. Ah, thank God, ibi tá a fẹ́ gbin obì sí, obì ti wù ú bẹ́ẹ̀ nìyẹn.
Ó fine, ó fine, ó fine.
It's okay, it's okay, Tito. Tomiwa, mo understand it dáadáa and I appreciate everything you've done for me. O ṣé gan ni. I appreciate you.
Thank you for your understanding. Thank you so much for your understanding.
Já wọlé, babe, já wọlé ká lọ gbẹ́rù wa.
Ó yá, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, ẹ mẹ́ẹ̀ ní láti sí wọlé.
Wò ó, má pẹ́, jẹ́ kí n sìn wọlé jọ. Jẹ́ kí n pọ́n mọ́ nǹkan tí mò ń sọ.
Má sìn, já jókòó, já jókòó. Pressure tí bàbá yẹn fún yàn ti pọ̀.
Please, make it snappy, make it snappy, please, make it snappy. Please.
Àṣebí ló wà lóòótọ́. Àwọn sọ bẹ́ẹ̀. Wọ́n sọ pé bí ni màá ti bá ẹ. Oríyọmí, Olú kì í bínú olú, ọ̀sìn kì í bínú ọ̀sìn, ọ̀rà kì í bínú ọ̀rà. Oríyọmí, jẹ́ àrèlé.
No! I'm going nowhere with you, Daddy. I'm going nowhere.
Kí ló dé? Kí ló dé tó fẹ́ ya ọ̀dájú ọmọ? Kí ló dé tó fẹ́ jẹ́ kí ilé ayé tèmi polúkúrúmọṣù? Ṣé ìwọ ti gbàgbé ìyà tèmi jẹ lórí ẹ̀ ni?
Ẹ pẹ̀lẹ́ rẹ̀
Wò ó ọmọ,
sá.
tí ẹ̀dá bá mọ ọjọ́ àṣedànù, á fi gbogbo ọjọ́ náà sùn ni. Èyí tí adẹ́dà àṣẹ̀dá tó fi jù wá lọ nìyẹn.
Mo believe in daddy. Gẹ́gẹ́ bí ọ̀tẹ̀ máa ń sọ. Ẹ ní ojú tó bá ríbi tí ó fọ́, ire ló ń dúró dè.
Bẹ́ẹ̀ ni Àyìndé ọmọ ọ̀dọ̀ àgbà, wàá rí mi pa.
Àṣẹ bàbá.
Ṣẹ́yìn ò mọ̀ pé Farayọlá tó bá máa jọ lọ́lá, á kọ́kọ́ sin Babalọ́lá, so ìdí ẹjọ́ ilẹ̀ ṣì wà.
Ẹ wò ó, kéèyàn tó jẹ́ èèyàn ọlá, á kọ́kọ́ jẹ́ ìnira ọlá, so ẹ ṣiṣẹ́. Ó dífá fún ebi ò mọ̀ pé nìkan òyò iṣẹ́ ajé kò gbà bòjí. Ẹ wò, ẹ yára mọ́ṣẹ́.
Ẹ kúṣẹ́.
Ọ̀rọ̀ yín yé mi. Dídà ló dà tọmọ dẹ̀gbẹ́. Ẹgbẹ́ òkùnkùn ń ṣe ilé ọmọ.
Àyìndé, ọ̀nà ọ̀fun, ọ̀nà ọ̀run.
In fact, kọ́ ló má fi nǹkan téèyàn rò bá nǹkan téèyàn ń rò jẹ ni. Ọmọ tí mo rán pé kó lọ bá mi gbowó wá ní bank, ìṣe ló dẹ́ǹsì tó ní machine ti swallow card mi.
Ẹ wo, ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Tó bá fi máa dìwọ́ yìí next week, tẹ bá ti wá bá wa padà fọṣọ, a máa san gbogbo ẹ̀ papọ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́.
Ọlọ́run á wò yín, á wo ọmọ yín, ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú, a máa san fún yín, ẹ jọ̀ọ́. Orí ìkúnlẹ̀ làwọn, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, a máa san next week. Àbí kí ni ká ṣe?
Àwa la gbé jẹ́ fún orí wa yóò padà sọ̀rẹ́. Yóò padà sọ̀rẹ́. Àwa la ò gbé jẹ́ fún orí ẹni yóò padà sọ̀rẹ́. Orí ẹni bá a ti ń bọ̀ ayọ̀pín lọ́rùn ẹ̀. Ìpín ọ̀tọ̀ọ̀tọ̀. Ìpín oníkálukú yọ̀tọ̀ọ̀tọ̀ Ọlọ́run ṣe bí ológbòjò rọra ló gbà. Ó jẹ́ rọra ló gbà. Ológbòjò rọra ló gbà. Rọra ṣe. Ìgbà lè gbà ní ẹ̀. Ó lè gbà ní bá rò bó ti tọ́. Agbọ́n bí ayé náà kó wá wí wá sọ agbọ́n bí owó sí ẹ̀. Ìyẹn ogún kẹ̀dẹ̀rẹ̀ ó wá máa.
Dádì mi, bó ṣe sọ fún mi ni mo sọ fún yín, torí mo lè dáwọ́ wú lẹ́yìn yín. Wọ́n ní màmá nagolo bread, wọ́n dẹ̀ máa sọ ₦750 fún mi lọ́sẹ̀ọ̀sẹ̀.
Ẹ ṣeun ọ̀gá, Ọlọ́run á tún ilé àti ọ̀nà tí yín náà ṣe. ₦750.
Ẹ má wò báwọn ṣe rí àwọn Yorùbá wọn pòwe kan, wọ́n ní kó tó di parí ibi tá à ń lọ, á kọ́kọ́ dá àwọn ibi tá à lọ. Ṣé wọ́n ti ń gba 750 lọ́sẹ̀ ní ìsìn, bọ́bá yá yóò di 1,000, bọ́bá yá yóò tún gbéra yóò di 1,500. Ah, lẹ́yìn ọba tí ìjókòó èèyàn mọ gbọ́dọ̀ mọ náṣẹ ẹjọ́ lọ mọ mánéjì rẹ̀ bẹ́ẹ̀ ná.
Kò tí ẹ̀ síbi téèyàn ń lọ téèyàn ò ní dé, ibi tá à ń lọ tiẹ̀ kọ́ kò ń ṣòwò yẹn, ṣùgbọ́n ọkàn mi ò kí ń fẹ́ fọmọ mi lẹ́ni.
Ìyá.
Ẹ wo, ẹ ṣe jẹ́ kí èmi wá ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ ta ni?
Èmi.
Ẹ̀yin abẹ́ ti pa mí lẹ́rìn, ẹ̀ ní lè ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ̀ ní lè ṣiṣẹ́ ń bẹ̀. Ṣé rí tẹ́ bá ní kẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀, àìmọye àwọn wọ̀ sí. Àwọn ọmọ kéékèèké ní ẹ̀mẹ́bẹ̀ tí wọ́n ṣiṣẹ́, wọ́n sì bójú yín jẹ́. Wọ́n lé lẹ́rìí bíi télò ẹ̀dẹ̀. Àwọn ọmọ burúkú, ọmọ tó pé àti age of 15 ní ẹ ti ń ta bitcoin. Wọ́n lé lẹ́ẹ̀ bẹ́ǹdì bí odó tí ọ̀dà. Ọlọ́run máa ṣàánú ẹ̀dá ni.
Ẹ máa wò mí mẹ́kàn wò mí báyìí ni ó kúnnú ni ó kún, ẹ má wò ta ó kúnnú.
Okùnú yín náà wọ́n fi máa bú yín, ẹ̀ ní lè ṣiṣẹ́ ń bẹ̀ torí èmi àti ẹ ti débẹ̀, mo ti mò ń lọ, wọ́n sì ti rò. Kí n tó wá débẹ̀, kí n tó wá mẹ́yìn lọ, bẹ́ẹ̀ bá sì wúra yín dáadáa náà, ẹ rí i pé
Àyìndé, ẹ ó ti tẹ̀lé wọn lọ.
Bẹ́ẹ̀ ni mo ní kó má. Ó ti bá wọn lọ, mo ní kí n má dààmú yín, kí n má stress yín.
Àyìndé, mo ní gbogbo bí tó bá ń lọ jẹ́ kí n máa mọ̀. I am your father.
ó káràmásìkí ajé ni, ọrọ̀ ajé ló ṣe.
Ẹ wo, ẹ jẹ́ kí mò ń wò báyìí ni pé ṣáwa méjèèjì lè dìjọ ṣe.
Ẹ̀yin méjèèjì kẹjọ ló máa ṣe, bàbá àtọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ó lè díẹ̀ o. Èyí lè garanti yín, ẹ má gbósùbà kan fún mi, ẹ tọ́jú òṣùbà yín, ní lè garanti yín jẹ́. Bí máa wá dọ̀hún o, bí máa wá bá wọn sọ, bí wọ́n bá gbà yín mọ̀ kàn sí yín, ṣùgbọ́n ní ìsìn òun nìkan ni ẹ mọ̀ ń bẹ̀.
Ẹ ṣé ọ̀gá, ìwọ Ọlọ́run ẹ̀yin náà kó lóore.
Ẹ má ti dúpẹ́, kì í sú ọ̀, ẹ má dúpẹ́.
Mi ò mọ bí ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yìí fún yín, ṣùgbọ́n mo mọ̀ pé ó máa ṣe yín ní àǹfààní. Ó jẹ́ máa yọ yín kúrò nínú iṣẹ́ àti òṣì tí ẹ wà yìí.
Mo ń gbọ́ yín. Ẹ ṣáà wò.
Mi ò. Ó ní package kan tí a máa ń ṣe ní ọ́fíìsì wa. Ó ní ọmọ olówó kan tó wà ní àgọ́ wa. Àwọn òbí rẹ̀ sì nídìí ẹni tó máa stand fún. Á sì fún yín ní ₦10 million.
Unbelievable. Ẹ jọ̀ọ́, tí n bá gbọ́ yín yé, ẹ ń sọ fún èmi pé kí èmi fún yín ní ọmọ mi kí ọ̀daràn lè gba òmìnira. Ẹ wá fún èmi ní owó, ọmọ mi á wá lọ́dún 10 gbáko.
Ẹ má.
Ẹ sà, tí ọmọ mi bá kí yín, ẹ má kí mọ́, ẹ má bá wa ṣe nǹkan kan pọ̀ mọ́. You are a disgrace to the Nigerian Police Force.
Kò sí wàhálà rárá, ẹ má panic. Ọmọ yẹn kọ̀ wá mẹ́fù 10 years ni, ẹ̀yin jẹ́ máa gba ₦10 million sí àkáǹtì yín, ẹ jẹ́ máa gbádùn owó yín lọ.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ.
Àǹfààní lájẹ̀ lélẹ̀ fún yín o, ẹ má miss opportunity yẹn o.
Ẹ wá àwọn kan ní mọ̀lẹ́bí yín, ẹ jẹ́ ká jẹ́ àǹfààní ẹ̀.
Bọ́lá, ṣé a ní ìrìn aṣọ tó dẹ̀tí?
Rárá sà, kò ṣáà tó dẹ̀ sí ilé for now.
Ó dẹ̀ sure?
Bẹ́ẹ̀ sà.
Wọlé lọ́n tiẹ̀. Ok, báwo ni?
Ẹ sà.
Ó ṣáà ti gbọ́, kò sí aṣọ tó dẹ̀tí, ṣé kí n ràn ẹ́ lọ́wọ́?
Ìrànlọ́wọ́ náà ni mò ń fẹ́ ni mo ṣe máa ń wá bí wá bá yín fọṣọ, a máa ń clean ilẹ̀ àmọ́.
Ta lọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́?
Ẹ ẹ̀rọ tójú mi mọ́, dáàdì mi ni wọn, àjọ máa ń bá yín fọṣọ náà ní sà.
Bẹ́ẹ̀.
Sọ fún mi kó excuse ẹ.
Àyìndé, fún wa láàyè. Fún wa láàyè. Ẹ rà sà.
Ṣé tí n bá link ẹ up, ṣínú àdùn?
Inú mi á dùn sà. Inú mi á dùn sà.
Ẹ màmá àgbà, ẹ ṣọ́ pé after nǹkan tá a ti ṣe yìí, mo tún ní wá sílé mi mọ́?
Mo ti wí fún wọn pé ẹnìkan ìtẹ́rù wèrè.
Cause tí mo ṣe wà yìí, ó wù mí báyà pé kí n tẹ̀ kúrò ní country kí n máa lọ sí Amẹ́ríkà.
Sọ́ọ̀rì ọmọ mi, egungun ò ní sílé àkànná, bàbá kò sọ́nà bẹ́ẹ̀ ni wọ́n wí. Ẹnìkan yìí sì fọ̀rọ̀ pápá lọ́gì mo pé ó máa lọ lé kínní kan ò ní sí ọ.
Sí wàhálà, ẹ ṣe ìyá àgbà.
Lẹ́ ọkọ mi.
Màá tún máa pè yín o.
Ó ṣeun.
Yes ma.
Lẹ́.
Ẹ ṣe ìyá àgbà.
Ojú kan.
Mama, wọ́n lè fọṣọ yẹn wẹ̀ and èyí ló pọ́jọ́ kẹta.
Àjàngbá wọnú gbò ìjọkù ọ̀rọ̀ àwọ̀ náà máwọ̀ máwọ̀ àwẹ̀jọ́lá adífáfẹ́rì àlọ́ tó lóun ó jọ̀gbọ̀n òbí tán, wọ́n ní wèrìgì àlọ́ kó tó jọ̀gbọ̀n òbí tán, ire gbogbo àdàwà ògì, ire gbogbo àdàwà ọ̀dúndún abẹ́wé pékélé pékélé òun ọ̀dùnmọ́dún àfẹ́ igi gbó igi. Wọ́n kí ọ kú oríire, sìkìsìkì máàmì, owó ti dé.
Owó ti dé. Ẹ ṣé gan màmá, Ọlọ́run máa dúpẹ́ o. Àdúródolúwa kò ní jogún òfò.
Sọ wá rí i lẹ́yìn gbogbo ètò tá a ti ṣe fún ọ, ètùtù oṣólẹ̀ rẹ rèé o. Sọ̀rọ̀ ọmọkùnrin rẹ, ọ rí dájú pé gbogbo obìnrin tí ń bá ti ń bá lájọṣepọ̀, ìwọ náà máa bá wọn lájọṣepọ̀ láì ṣàárẹ̀ ọkàn. Sọ wá ráwọn ọmọbìnrin tó ń bá lò yìí, wọ́n máa ra ni o, nítorí àwọn àlùjọ̀nú owó mọ́ gbé wọn lọ. Ìsọ̀dẹ̀rọ̀ ọmọkùnrin rẹ kò gbúdọ̀ kúrò lákàtà rẹ títí tó fi rebi àgbáre.
Ẹ jọ̀ọ́ màmá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Èmi máa ń láìkí kí n gbọ́rọ̀ yé dáadáa kínníkínní. Tí n bá gbọ́ yín yé, ẹ̀ ń sọ fún mi pé owó tí mo fẹ́ ní màmá báyàwó ọmọ tèmi sùn, wọ́n wá máa pòórá. Ah, that is murder. I am not a murderer.
Kí ni ń wí?
Ẹ wẹ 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 wẹ, má bẹ̀ mí ṣe yẹn o. Ah, mi ò ṣerú eléyìí o, ẹ sọ fún mi náà.
Ìwọ náà bí ń léèrè. Ṣọ́ọ̀ṣì rí ń gbọ̀n mú ọ débi. Mo pé ó lọ́mọ rẹ onítorí ọmọ ló ṣe fẹ́ ṣoògùn.
Bẹ́ẹ̀ ni.
A sì wá bá a wá ìtò rọrùn lérí fúkọ́.
Ẹ wo, èmi ò lè ṣe, mi ò ṣe, mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́, àbí wo ni? Ẹ fi mí lẹ̀, èmi kọ́ lè máa ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni.
Sani ó mú ọwọ́ òwì fún ọ pé àìkẹsẹ̀ bodò ká mọ́ kígbe òtútù. Sọ́ọ̀rì bọ́ ọba lọ́ọ̀sẹ̀ mọ́. Wẹ̀rẹ̀ rẹ̀ ó gba ìlàyé, wọ́n sì mọ̀ gbọ́lá òkè àná.
Ẹ̀gbọ́n, lóòótọ́ ó rí lè ṣe fún mi, àmọ́ ẹ sọ fún mi pé gbogbo eléyìí tó máa happen.
Ìrì ò lè má ṣe kójó máa gbin èèwọ̀.
Wọ́n ń sọ fún afọ́jú bójú ń rọ̀.
Ọjọ́ tó kú kọ́ bá wọ̀lú ní jìfà obìnrin.
Oríyomi, you see now, it's really not my fault.
Ọjọ́ tẹkùn bá wọ̀lú àjìfà.
Torí ọmọ mo ṣe ṣe, torí tiẹ̀ gan mo ṣe ṣe kìíní yẹn. Oríyomi, please, let's go home.
Tọ̀tún àtòsí ìrẹ́dẹ̀
Gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ ni mò ń gbọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé òkùnkùn ní í sà, ìmọ́lẹ̀ dẹ̀ lòun. Ìmọ́lẹ̀ àtòkùnkùn ò dẹ̀ lè jọ gbé pọ̀.
Kí ni tiẹ̀?
ológbòjò bàbá egúngún.
Ah, kí ló dé? Ṣé ìwọ ló bá mi bí ọmọ mi dé òde fi lọ́rùn sílẹ̀ kó jẹ́ kó tẹ̀lé bàbá ẹ̀?
Èmi kọ́ ni mo bá yín bí.
Òkúta bàrà ẹgbẹ́ wọn jẹ ní oúnjẹ ni wọ́n dájọ́ bọ̀ lórí tí wọ́n gbé.
But I want you to know that he has been given a better father, which is Lord Jesus.
Kúlódé máa kúlómi lómi ń ta
I'm a better father.
Olúwa àwọn Ọlọ́run ọmọ ogun wípé
èso.
Ẹ fún mi ní time.
búburú yóò máa ṣubú lápá ọ̀tún, ẹgbẹẹgbẹ̀rún á máa ṣubú lápá òsì, ṣùgbọ́n wọn ò ní súnmọ́ mi.
I'm still talking. Still talking. I'm still talking to him.
I bind you. Blood of Jesus! Blood of Jesus! I bind you! Even though I walk through the valley of the shadow of death, I fear no evil. I bind you! I bind you! Blood of Jesus! Blood of Jesus! Blood of Jesus! Blood of Jesus!
Mo ti dòdì díẹ̀.
Dad! My dad is gone!
Mo sáré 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 mo bá yé. Mo rìn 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 mo bá wọn àgbàlagbà mọ́ mi pọ̀. Èmi ló lọ́gbọ̀jọ́. Ìrì ò lè má ṣe kójó máa gbin èèwọ̀. Wọ́n jẹ́ tó bukọ̀ bá wọ̀lú ní jìfà obìnrin. Wọ́n jẹ́ tẹ̀kùn bá wọ̀lú àjìfà. Àtọ̀tún àtòsí ìrèdè máa kó wá o. Ẹ̀mí lọ́lọ́gbọ̀jù o. Ológbòjò bàbá egúngún. Òkúta máa ráyé pé wọ́n jẹ́ ní oúnjẹ ni wọ́n ń dájọ́ bò lórí tí wọ́n ń gbé ìfẹ́gùn. Kúlódé máa kúlómi lómi ń ta ẹ̀sọ́. Ológbòjò. Ológbòjò. Ẹ̀yin ni